You say I mama go.
Nínú ọdún
I no worry gbà. I too sweet, I too fine, I feel sure, I should shine.
Ẹnìkan ṣoṣo, ìdílé kan. Máa tẹ̀lé mi, please. Follow me, please. Ẹnìkan, ìdílé kan. Tí bàbá bá ti gbà á, kí ìyá má gbà á, kọ́mọ má gbà á.
Èmi kò bá tètè lówó, ayé máa wù mí. Èmi kò bá tètè lọ́lá, ayé máa bú mi. Èmi kò bá tètè kọ́lé, ayé máa bú mi o. Èmi kò bá tètè lọ́lá, ayé máa bú mi.
O gbọ́dọ̀ ṣiṣẹ́.
Èmi lè gbé ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni yóò kí kúrò fún yàn. Bọ́ọ̀lù ṣiṣẹ́ ìkọ́lé ìkọ́lé tí ó ojú mi sókè.
Ìwọ tí bàbá ẹ̀ ò sí bí àti bàbá ẹ̀ kò lọ́wọ́ kó gbàgbọ́.
Èmi kò bá tètè kọ́lé, ayé máa wù mí. Bí mi kò bá tètè ní mọ́tò, ayé máa bú mi.
Ọlọ́run kan ló fún yàn ní mọ́tò.
Èmi kò bá tètè ayé máa bú mi o.
Lóní ẹ̀. Ọlọ́run kan ló ń kọ́lé fún yàn.
Èmi kò bá tètè ayé máa bú mi o.
They are all templates. Ọlọ́run ti ṣe template ẹ̀ sílẹ̀.
Èmi lè kóró.
Òun ló jẹ́ kí wọ́n rán ẹ létí wípé o gbọ́dọ̀ ṣiṣẹ́. So, àwọn bẹ̀rẹ̀ sí pínlẹ̀ sí òkè láti ìsàlẹ̀ lọ. Ojo, ojo, dúró wẹ́lo, wẹ́lo. Tí ẹ bá mọ àsìkò tí alàgbà ti kọrin yẹn, wọn ò tí ì bí mi. Tí dádì yẹn bá ṣe kí ni? Tó bá kọrin yẹn tán, tó lọ jókòó sínú yàrá kan, tó ń retí kí ni? Tó ń retí owó láì ṣiṣẹ́ owó. Atalaka jùkúté church. Why would you think that I will deceive you? I will not deceive you. Raise up to do something in this year. And that's why God has brought you this opportunity to know what it entails to make a rich and wealth. I pray for you in the Lord. Máa sọ gbólóhùn. Má kọrin, àdúrà ni mo fẹ́ kó gbà ní àkókò yìí. Tó bá jẹ́ torí Báyọ̀ Adébóyè ká kọrin, Ayẹ̀wá International, ó kọ̀ nǹkan tó pè ní orin. Hallelujah o. Àmọ̀nà tètè má bọ̀ o, àmọ̀nà tètè bọ̀. Hallelujah. Ẹ̀wọ̀n ní bàbá ti kọ́. Ẹ̀wọ̀n ní bàbá ti kọ́ yẹn. Ṣé àmọ̀nà ti dé? Kì í ṣe Nàìjíríà. Wàá gbàdúrà sọ́wọ́ èlò tó wà lọ́wọ́ rẹ̀. Ó ní bí ìyọba kí ọ̀bú. Ó ní kò sóko tá a fi mú dùn mọ́. Sọ pé bàbá má jẹ́ kí ayé mi di òbu. Àròyé ló ń tò àgbẹ̀ ṣiṣẹ́. Bó ṣe tò ní January ní 2024 nìyẹn. Nígbà tó máa dòpin ẹ̀, ó dojú ríro. Wọ́n bẹ̀rẹ̀ sí fọjú tuntun. Wọ́n expect kí kówó tẹ̀lé sápò ẹ̀. Ó lè. Àtúntì wọ̀ mí. This is another year of which you must be optimistic with what you are doing. You must be careful and be serious.
Iyọ̀ ló mú dání, salt preserve it. Baba, preserve me, preserve my soul, preserve my way, preserve my job, preserve my callings, preserve my home, preserve my opportunities. In this year, 2025, jẹ́ kí n rí tèmi ṣe. Jẹ́ kí n rí tèmi ṣe. Jẹ́ kí n rọ́nà gbégbá. Jẹ́ kí n rí bá ti ṣe. Jẹ́ kó yẹ mí. Jẹ́ kó dára fún mi. Yes. Ọ lè má mọ value kan tó wà àti meaning ẹ̀ torí pé ò fowó rà á. Yes. Gbé àdúrà sí i. Sọ kìkì ọ̀rọ̀ kan lé lórí. Kí n tó wá ṣe kí ni? Kí n tó wá gbàdúrà kí súre fún ẹ. Ìyá ló máa ń gbàdúrà fún ọmọ. Bàbá ló máa ń súre. Gbogbo àwọn ọmọ rẹ níbikíbi tó ń gbé wà. Ask God to bless them in abundance. Nǹkan kékeré tí wọn yóò fọwọ́lé nínú ọdún 2025 kó di ńlá, kó yọrí sí rere. Kó di àpèwáwò, kó di àpèsìn, kó gbọ́ Ọlọ́run kó buyọ̀ lára wọn. Ó yá, gbà ládùúrà kíá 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 kíá. Olúwa, mú mi lọ sí àyè mi. Mú mi kúrò ní aṣálẹ̀. Dárí mi lọ sí. Ọlọ́run ẹ̀sọ́, gbàdúrà. Ọlọ́run ẹ̀sọ́, one, two, three. Gbàdúrà. I am not here. Ọlọ́run rán mi sí ẹni. Gbàdúrà. Mú mi kúrò ní aṣálẹ̀. Aha. Darí mi lọ síbi àyè mi. Ibi tí a ti pèsè sílẹ̀ fún mi. So ẹ mọ̀ pé Ọlọ́run ti pèsè àyè kan sílẹ̀ fún ẹ. Ọwọ́ ara rí mọ́bi tó wà. Olùfẹ́ di baálẹ̀ mẹ́. Mi ń gbàdúrà kí n di baálẹ̀ láàgà. Ibi táyé sọ pé òní dé. Àpá àgbàlá ọ̀run. Wípé kò tẹ́jú lọ. Lọ́kọ̀ lọ bí. Ìwọ táyé pè lágọ̀. Yálà àgọ̀ nípa ti ọmọ bíbí. Yálà nípa ti ohun rere níní. Láti òní yìí lọ. Ìpinnu ibi náà àparẹ́ kò lórí rẹ̀. Yes, gbàdúrà. Gbogbo ẹ̀bi tí ayé gbé kalẹ̀ nítorí ìtìrẹ. Kí ọ̀run kó parẹ́ pátápátá. Iyọ̀ ló wà lọ́wọ́ rẹ̀. You know the meaning. Wọ́n bá ṣe ọbẹ̀ tó bá fi iyọ̀ sí, kí n má dùn rẹ̀. Láti ìbẹ̀rẹ̀ January lọ, Ọlọ́run jẹ́ kí ayé bẹ̀rẹ̀ sí mọ adùn mi. Oh my God. Jẹ́ kí ayé bẹ̀rẹ̀ sí mọ adùn mi. Jẹ́ kí ọmọdé bẹ̀rẹ̀ sí mọ adùn mi. Jẹ́ kí àwọn àgbà bẹ̀rẹ̀ sí mọ adùn mi. Jẹ́ kí òyìnbó bẹ̀rẹ̀ sí mọ adùn mi. Jẹ́ kí èèyàn bẹ̀rẹ̀ sí mọ adùn mi. Jẹ́ kí èèyàn kúkúrú bẹ̀rẹ̀ sí mọ adùn mi. Jẹ́ kí èèyàn gíga kó bẹ̀rẹ̀ sí mọ adùn mi. Let the people feel my sweetness in this year. Níbikíbi tá a bà mí jẹ́jẹ́, Olúwa tún mi ṣe kọjá bẹ̀. Gbogbo àwọn tó wá jogún ìbàjẹ́, ẹ̀mí mímọ́ oorun ìtùnú má jọ ń bọ́nú ẹ̀. Gbàdúrà bẹ́lẹ̀ dà rẹ̀ sọ̀rọ̀, ó kù ìṣẹ́jú péré. Ọmọléèwé tó wà níbẹ̀ béèrè fún àtúnṣe. Ìmí ìkọ́tọ́ gbéwèé tó jó ti sùn lọ. Ìmí ìkọ́tọ́ ka láì nìkan orí kì í fọ́. Apàṣẹ lágbàlá ọ̀run pé kí ìjọ yìí máa bí sí kó sì máa rẹ̀ sí nínú ògo, nínú agbára, nínú àṣẹ, nínú ẹwà àtọ́lá, nínú àṣeyọrí àti ìlọsíwájú. Ó lọ ṣàṣeyọrí àgbé ọ̀gá.
A gbé ọ ga tọmọtọmọ, a gbé ọ ga tilétilé, a gbé mi ga tọmọtọmọ. Yes, mo dẹni ìgbéga. Yes, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Give thanks to God wherever you are hearing me from. Give thanks to Almighty God. Ayọ̀ ayé mi ò gbọ́dọ̀ dòbu. Ayọ̀ iṣẹ́ mi ò gbọ́dọ̀ dòbu. Adùn ayé mi ò gbọ́dọ̀ dòbu. Bàbá mi àti Ọlọ́run mi. Bí mo bá ti dáwọ́lé, jẹ́ kó yọrí sí rere. Gbogbo nǹkan tí mo bá dáwọ́lé, jẹ́ kó já sọpẹ́, jẹ́ kó já sáyọ̀. Ògo ni fún Kristi lókè ọ̀run. Jésù Olúwa wa. Wọ́n tó gbọ́ ni kò ṣàmì. Jésù Olúwa wa.
Àmín.
Wọ́n tó dá mi ńlá kan ṣe. Jésù Kristi Olúwa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Jehovah. Ẹni méjì péré ni mo fẹ́ kó dáhùn. Jehovah. Ó ní orúkọ mi ní Jehovah. Orúkọ mi ní ẹ̀yin kò mọ̀. Ìbá ṣe pé ẹ̀yin mọ orúkọ mi, ẹ̀yin ìbá ti pe orúkọ tí èmi ń jẹ́. Jehovah. Jésù Kristi. Michael mímọ́. Ọba adáni má gbàgbé. Ológo tí ògo yẹ fún. Ògbìgbà tí gba láìlára. Ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Ògo ni forúkọ mímọ́ yín. Torí pé ẹ ṣe tí àánú yín dúró títí láéláé. A gbé yín ga. Ẹ̀yin ní ìmọ́lẹ̀ ayérayé. Ẹ̀mí mímọ́ olùtùnú. Tàn sínú ìdíṣẹ́ ayé àwọn ọmọ rẹ̀. Olúwa, tàn ìmọ́lẹ̀ sínú ayé wa. Ẹ̀mí mímọ́, tàn ìmọ́lẹ̀ sínú ayé wa. Gbogbo òkùnkùn pẹ́pẹ̀pẹ́ tó lóun fẹ́ dá ọ dúró. I destroy them and I call for the light of God to emancipate and shine over you in the mighty name of Jesus. The glory of God shall be seen upon it shall be seen upon your life. It shall be seen upon your life. The glory of God shall be seen upon your life. Almighty God, there is nothing you cannot do. Whatsoever you do is what we call miracle. I call for your fleeting miracle. Let it, O Lord, come as a value into the life of your children tonight. Baba, as they come empty, may they not go empty handed in the name of Jesus. Bí a bá rí òun ṣekù tó láṣeyọrí lé lórí nínú ọdún tó kọjá, pàṣẹ láti wákàtí yìí lọ lórí apáláṣẹ lágbàdá ọ̀run pé kí ìjọ yìí máa bí sí i, kí ó sì máa rẹ̀ sí i títí gbogbo ìpọ́njú ayé yóò fi tán nínú ayé. Mo gbàdúrà ní wákàtí yìí, gbogbo ìṣòro kí ìṣòro tó lóun fẹ́ fi ẹsẹ̀ múlẹ̀ nínú ìrìn àjò ayé rẹ, ọ̀run kó dáná sun wọ́n. Oh my God, ẹ̀mí mọ́ kó dáná sun wọ́n. Arákùnrin kan ni ó lọ sí etí kan, etí pápá kan, ó wá rí igi kan bẹ̀. Nígbà tó rí igi yìí, the tree was like a 6 feet. Ó ga ní ìwọ̀n ìdíṣe 6. Aha. Wọ́n wá rí ìjì ńlá kan bẹ̀rẹ̀ sí í jà. Ẹ̀mí ní ìjì yìí bẹ̀rẹ̀ sí í jà, ìjì yìí máa pọ̀. Ó bí orí igi yìí lọ. Ó fi kalẹ̀ kò kàn kò wúndi. Ó tún bí lọ sọ́wọ́ ó bí lọ sọ́tún, ó bí lọ sẹ́sì èyí tí ṣe òsì. Wọ́n igi yìí ò ṣubú lulẹ̀. This man said there is something about this tree. Ó wá padà lọ sílé. Ó lọ gbé bulldozer wá. Ó wá ṣe kí ni? Wọ́n á bẹ̀rẹ̀ sí dig ẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó lòun fẹ́ wá wú ọ palẹ̀ dé ìpínlẹ̀ rẹ̀, Olúwa kó gbẹ̀mí lára rẹ̀. Ọ mo ní kí ẹ̀mí Olúwa gbẹ̀mí lára rẹ̀. Olúwa kó fa ọkọ̀ ẹ̀mí rẹ̀ já. Arákùnrin bá bẹ̀rẹ̀ sí wú igi yìí. Nígbà tó máa wú dé ìsàlẹ̀, ó rí pé igi yìí fi ẹsẹ̀, ó fi gbòǹgbò múlẹ̀ lọ sí ìgbọ̀nwọ́ 18, 18 feet sí ìsàlẹ̀. Ó sọ pé já! Èyí tó wù sókè was only 6 feet. Gbòǹgbò tó fi múlẹ̀ was 18 feet. Ẹ rí kó deep gan.
Aha. Ìwọ wá lérò wípé irú ogun bẹ́ẹ̀ lè tètè ṣe iṣẹ́. Ó wá gbàdúrà súkẹ́súkẹ́, àárẹ̀ tí wá mú ẹ. Ó wá dúró owó bọ̀, ó tún ń tàròyé, ogun ẹ̀kẹ́rẹ́ ó dìbò gan. Ẹ̀mí mímọ́ olùtìlú, mo pàṣẹ ní wákàtí yìí, gbogbo ogun ọ̀fà ìtó, ogun àṣeèrí, ogun àlẹ́ ìbá, ogun àìpẹ́gbẹ́jọ, ogun àìpẹ́jọ, ogun ká ná kàtàkàtọ́rì mìíràn, ogun ká ṣe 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 ká má dojú òdìmọ̀ títọ́ lórúkọ Jésù. Olúwa wú ní gbogbo ní gbogbo. Ó yá, máa wú bẹ́ẹ̀, máa wú bẹ́ẹ̀, máa wú lulẹ̀, máa wú lulẹ̀, máa wú lulẹ̀, máa wó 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 lulẹ̀. Let your amen be accurate. We are here to do something. Gbogbo ẹni àmì tí a kò dá mọ́, tí ayé tójú ọ̀run fi sí àgọ́ ara rẹ̀. Ẹlòmíín sùn jù, ó sùn lé ògo mọ́lẹ̀. Ọ̀tá débẹ̀, ó ṣe kíni, ó gbin irúgbìn búburú sínú ayé rẹ̀. Mo pàṣẹ ní wákàtí yìí, bí ikọ̀ àti ẹtí ṣèríjú Ọlọ́run, gbogbo irúgbìn ayé nínú ayé rẹ̀, ọ̀run kò fà á bù. Olúwa fà á fà á tu, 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 fà á tu. Olúwa fà á tu, uproot it in the name of Jesus. Oh Lord, uproot it in the name of Jesus. Every form of wall, any kind of wall that has been built against you and against your helper, that dedicated you, that did not allow your helper to find you. Heavenly King of, let it fall down.
Amen.
It shall fall down.
Amen.
It shall fall down.
Amen.
It shall fall down. It shall dilapidate. It shall dilapidate.
Amen.
Dilapidate.
Amen.
Baba, let it be.
Amen.
Let it be dilapidated.
Amen.
Jẹ́ kó wó lulẹ̀.
Amen.
Jẹ́ kó wó lulẹ̀. Jẹ́ kó wó lulẹ̀. Àwọn àbàwọ́n òkùnkùn tí ayé máa ń fi sí àgọ́ ara ènìyàn. Nígbà tó bá kú díẹ̀ kó dé ọ̀dọ́ lóore, inú burúkú á bẹ̀rẹ̀ sí ń bí. Àwọn bẹ̀rẹ̀ sí fẹnu tẹ́ńbẹ́lú lóore. Àwọn bẹ̀rẹ̀ sí fẹnu tẹ́ńbẹ́lú ọmọ àpapájárí. Gbogbo ìgbéraga òkùnkùn tí ayé lè gbé wẹ̀ lóru wá. Wọ́n máa ṣe àṣedànù lọ́dọọdún lórúkọ Jésù, ọ̀run gbà á kúrò láyé.
Àmín Jésù.
Ẹ̀mí mọ́ gbà kúrò láyé rẹ̀.
Àmín Jésù.
Olúwa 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 gbà kúrò láyé rẹ̀.
Àmín Jésù.
Gbogbo àṣẹ rí bí ayé gbé bí àjàgà tó gbé kọ́ ọ̀rẹ́ ọ̀run lórí ọ̀run já kúrò lọ́rùn rẹ̀.
Àmín Jésù.
Àjà kúrò lọ́rùn rẹ̀.
Àmín Jésù.
Ọ̀run já kúrò lọ́rùn rẹ̀.
Àmín Jésù.
Àjà kúrò lọ́rùn rẹ̀. Olúwa já kúrò lọ́rùn rẹ̀.
Àmín Jésù. Àmín Jésù.
Ó yá, gba ìsinmi.
Àmín.
Gba ìtúsílẹ̀.
Àmín.
Gba ìdáǹdè.
Àmín.
Gba ìmúláradá.
Àmín.
Gba ìwòsàn.
Àmín.
Gbogbo ìran inú tí ayé fi ìgbóná sí tí kò lè dúró gbọmọ, ó pàṣẹ ní wákàtí àtẹ̀wọ̀ yìí lórúkọ Jésù, ọ̀run kó pẹ̀tù sínú rẹ̀.
Àmín Jésù.
Ogun ìgbóná kó jáde.
Àmín Jésù.
Àlàáfíà kó wá orí.
Àmín Jésù.
Ìtura Ọlọ́run kó wá orí.
Àmín Jésù.
Ìyè ní tirẹ̀.
Àmín.
Láti àkókò yìí lọ.
Àmín.
Ó tún sunkún mọ́.
Àmín Jésù.
Ìbànújẹ́ oṣooṣù ó dópin látòní lọ.
Àmín Jésù.
Ẹkún oṣù mẹ́ta mẹ́ta ó dópin látòní lọ.
Àmín Jésù.
Gbogbo ogun ìgbóná inú ó dópin látòní lọ.
Àmín Jésù.
Àlàáfíà máa bá ọ gbé.
Àmín.
Ìtura jẹ́ tirẹ̀.
Àmín.
Ògo ni forúkọ mímọ́.
Hallelujah.
Wọ́n gbàdúrà bí ọmọ aládùúrà. Wọ́n wá pàṣẹ bí ọmọ aláṣẹ. Mi ò dá lábàá. Gbogbo agbára tó bá rìnrìn àjò. Ó ti bá rìn láti jíǹjì wá dé àkókò yìí. Olóòtú fẹ́ máa tẹ̀síwájú pẹ̀lú rẹ̀ láti sagbára rẹ̀ dòfo. Mo pàṣẹ lónìí, agbára náà kó dòkú.
Àmín Jésù.
Ọ̀run sọ́dọ̀kú. Olúwa sọ́dọ̀kú.
Àmín.
Olúwa sọ́dọ̀kú.
Àmín.
Olúwa sọ́dọ̀kú.
Àmín.
Gbàgbára.
Àmín.
Ó yá gbàgbára.
Àmín.
Ó yá gbàgbára.
Àmín.
Ọmọ Ọlọ́run gbàgbára.
Àmín.
Ó mo ní kó gbàgbára.
Àmín.
Ní orúkọ Jésù, gbàgbára.
Àmín.
Ó yá gbàgbára.
Àmín Jésù.
Ògo ni fún Kristi lọ.
Hallelujah.
Somebody shout hallelujah.
Hallelujah.
Shout a big hallelujah.
Hallelujah.
As you are going, it shall be well with you.
Amen.
You will not fail anymore.
Amen.
You will not fail again.
Amen.
You will not fail again.
Amen.
A ó máa fọrẹ́rẹ́ wá ọ.
Àmín.
A ó máa fayọ̀ wá ọ.
Àmín Jésù.
A ó máa fọlá wá ọ.
Àmín Jésù.
A ó fi ìbùkún wá ọ.
Àmín Jésù.
A ó fọrẹ́rẹ́ wá ọ.
Àmín Jésù.
You shall be congratulated.
Amen.
Wọ́n ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pé congratulations.
Congratulations.
A ó kí ọ kú oríire. A ó kí ọ kú oríire. Ṣàmì, a ó kí ọ kú oríire.
Àmín.
At the end of the first quarter, tí ẹ bá dá ọdún sí ọ̀nà mẹ́rin, ìdá kan nínú rẹ̀ àkọ́kọ́, a gbé ìgbà ọpẹ́ lé ọ lọ́wọ́. Lọ́kùn lọ ṣọpẹ́.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín. Àmín.
Bàbá.
Mímọ́.
Àṣẹ tí ọ orí ọ̀fẹ́ tí ẹ̀mí mọ́.
Mímọ́. Mímọ́.
Jẹ́ kí ìrìn ga ju orí ẹ lọ díẹ̀. Aláṣẹ láyé àti lọ́run.
Kábíyèsí bàbá.
Òbírí ẹ̀pọ̀ ọjọ́ kúndé àdúró pẹpẹ lẹ́yìn ẹ̀ṣọ́ òtítọ́.
Kábíyèsí.
Wíwí ń bẹ lọ́dọ̀ wa, àṣẹ ń bẹ lọ́dọ̀ rẹ. Tàṣẹ tàṣẹ lọ́rọ̀ rẹ, Olúwa. Jẹ́ kí àṣẹ ọ̀run jẹ́ kó bà lè.
Àmín Jésù.
Wọ́n ní jẹ́ kó jẹ́ kí iyọ̀ yẹn kó yọjú orí ẹ̀ díẹ̀, jẹ́ kó yọjú orí ẹ̀ díẹ̀. Yes. Ẹ̀mí Mímọ́ olùtùnú.
Kábíyèsí.
Ọwọ́ agbára àṣẹ rẹ jẹ́ kó máa bọ́ àwọn ọmọ rẹ lọ.
Àmín Jésù.
Someone preserve it. Your destiny shall be preserved.
Amen.
Away from degradation.
Amen.
Away from dilapidation.
Amen.
Away from problems.
Amen.
Away from torment.
Amen.
Your life shall change.
Amen.
You shall receive blessing.
Amen.
You shall receive blessing.
Amen.
You shall receive victory.
Amen.
In Jesus' name I pray.
Amen. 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 In Jesus' name.
Kó o tó kẹ́rin bí àméje jẹ́ sọ fún ẹ bó ṣe fẹ́ lò. Wàá fi iyọ̀ yìí sí abẹ́ pillow ẹ ní òru yìí. Tí ilẹ̀ bá ti mọ́ ní àárọ̀ kùtùkùtù, wàá ní alẹ́ yìí wàá gbé. Mo sọ lẹ́ẹ̀kan. We will not allow that to distract us. Please do not be distracted. Hallelujah. Wàá gbé omi sínú bàsíà tàbí pail. Ó wà ní abẹ́ èrè mọ́jú. Bó bá ṣe délé, kó fi iyọ̀ yìí sí abẹ́ pillow ẹ̀, kó sùn síbẹ̀ mọ́jú. Kó wà ní òjèlé ẹ̀. Tí ilẹ̀ bá ti mọ́, láì tí ì sọ̀rọ̀ sí ọkọ tàbí aya, láì tí ì sọ̀rọ̀ sí ọmọ, mú iyọ̀ náà tú jáde sí ìta, lọ gbé omi yẹn. Hallelujah. Hallelujah.
Hallelujah.
Gbé iyọ̀ yẹn sí orí ẹ̀, kó fi omi yẹn fọ̀. Wàá fọ̀, ẹ jẹ́ kó jẹ́ ìkùnlé lẹ́fẹ̀ẹ́ fọ̀ sí. Àmì kan máa fara hàn yín láàrin ọjọ́ 3. Tó bá ti rí àmì yẹn, wherever you are, call me and ask me or tell me. I will tell you what to do. Wọ́n ní nígbà tí àwọn ọmọ ènìyàn, ọmọ Ọlọ́run tí wọ́n péjọ pọ̀, ó ní Sátánì lọ sí àárín wọn. Torí tí ó ṣeé ṣe kí Sátánì lù wọ́n síbi kan bẹ̀yẹn. Wọ́n ní mi ṣe ní sọ pé ń bì. Ìyẹn la fi ju èṣù lọ. Sọ pé mo ju èṣù lọ. Ẹni gbogbo akọ́ ló sọ, sọ pé mo ju èṣù lọ.
Mo ju èṣù lọ.
Sọ pé mo ju èṣù lọ.
Mo ju èṣù lọ.
Àmì tó bá rí, pè mí lẹ́sẹ̀kẹsẹ̀. Màá sọ fún ẹ̀kọ́ tó máa ṣe. Lórúkọ Jésù, ọ̀nà àbáyọ Olúwa máa bọ̀ wá.
Àmín Jésù.
Yes, bó ṣe gbọ́dọ̀ rí nìyẹn. Hallelujah.
Hallelujah.
Mo ti sọ fún ẹ̀kọ́ tó fẹ́ ṣe, àbí? Now, today is what? Ṣé ẹ ti rí ìtumọ̀ iṣẹ́ tó wà lọ́wọ́ yìí? Tẹ̀dá wò yìí ká, ṣé ẹ ti rí ìtumọ̀ ẹlẹ́rìí yẹn o? Wàá kí hallelujah méje. Ah, hallelujah méje àkọ́kọ́. Yes, akẹ́kọ̀ọ́. Ha, ya, ha, ya, ha, ya, ha, ya, ha, ya, ha, ya. Hallelujah. Ní wákàtí yìí, àwọn èso, there is gift for them again for the 3 days.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour.
Celestial Half Hour TV na we be the best information carrier.